Stand up. Sit. Sit.
Ẹ sá àwọn ọmọ kalẹ̀.
Lára wọn náà tẹ́lẹ̀. Ọ̀ya. Up. Sit. Sit. Up.
Rárá, tàn bá ti sit níbẹ̀.
Up. Sit. Up. Sit. Up. Sit. Up. Up.
No, no, oh.
Ìdí ẹ̀ ò kanlẹ̀, ìdí ẹ̀ ò kanlẹ̀.
Kanlẹ̀, ìdí ọ̀kan lẹ̀ náà. Up. Sit. Up. Sit.
Àwọn kan slow o.
Tó bá ti lè
Nǹkan tí mò ń sọ nìyẹn.
Àwọn kan slow, àwọn kan slow o.
You are moving out. Immediately tó bá ti lè gbọ́ voice. Up. Up. Sit.
Eléyìí tó fọwọ́ tẹ́lẹ̀ lọ́rùn ìmáa ti jáde, ó ti fọwọ́ support.
Sit. Up. Sit. Up. Sit. Sit.
Ẹ mọ̀jọ fast.
Stand up. Up.
Ẹ bá ti má fún sára àwọn àgbàlagbà gan.
Up. Òótọ́ dẹ̀ ni o.
Àwọn ti gọ́ra, àwọn ti ṣe wà.
Up.
Kò jòkó, kò jòkó.
No, ó ti make attempt. Ẹ fi game master kalẹ̀ kó decide.
Ó ti mú already. Up. Sit. Up. Up. Sit. Up. Up. Sit. Up. Sit. Up. Sit. Sit. Ilé ìjọsìn mú mi lọ. Up. Up. Sit. Up. Kí ló dé? Tó fọwọ́ gbáyà yìí. Up. Sit. Up. Sit. Sit.
Ọba. Ọba gọjá.
Mi ì tèwá rò
Sọ dìde ni kò dìde. Àbó dìde.
Ó ti move.
Ó ti mú.
Ẹ já fi ẹni ilẹ̀.
Àní ẹ fi wọn kalẹ̀.
Ẹ wo, ẹ má jà dá sí mọ́, ó yá.
No, come and sit down. Mi ò rò.
Tí ì rí òun.
Mi ò rò. Up. Sit. Up. Up. Sit. Up. Sit. Sit. Up. Up. Sit. Sit. Up. Sit. Sit. Up. Up. Sit. Sit. Up. Sit. Up. Sit.
Láǹkàrà yìí.
Up. Oya, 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 move.
Kò tí ì lọ.
Up. Sit. Up. Up. Sit. Up. Sit. Up. Sit. Up.
Bàbá yẹn slow, bàbá yẹn slow.
Up.
Bàbá yẹn.
Má bàa ṣe ẹ má lè.
Ah, kò wá tẹ̀ o, kò tẹ̀.
Ó yá, máa bọ̀. Ó yá, máa bọ̀. Máa bọ̀. Up. Sit. Up. Sit. Sit.
Ó ń slow tẹ̀ gan tẹ́lẹ̀. Ó yá, close the gap.
Ẹ mú wọn anyway, ó yá.
Ọ ìyẹn pọ̀ ńlẹ̀.
Ó yá, ó yá.
Up. Sit. Up.
Ẹ̀yin ti jẹ́wọ́ already.
Sit. Up. Up.
Ó ti attempt again.
Up. Sit. Up. Sit. Sit. Máa bọ̀.
Àwọn méjèèjì ni.
Ah, ara rẹ̀ kàn gbọ̀n ni, ara rẹ̀ kàn ń gbọ̀n ni.
Dúró báyìí.
Ó yá, come move closer.
Ìyẹn number 3 lòun.
Come move closer.
Òun náà Ó ní price. Up. Sit. Up. Sit. Sit. Up.
Ẹ jẹ́
Ẹ ti ń kọ̀ fi ṣe wọn.
Move closer, move closer, please.
This. Ọ̀ya, ẹ sún mọ́ra. If you shake at all,
Ah, Referee ló wà lórí.
Shaking at all.
Ah, VAR, àwọn VAR yìí lágbára o.
You understand? Sit. Up. Sit. Sit. Ẹ pé win lélẹ̀. 2,000. Oya, another set.
Ta ni second?
Ó ní.
Only 1,500.
Sorry.
1,000. Congrats.